Mo kí yín káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, obìnrin àkọ́kọ́, aya ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu ni ó ti sọ ìdánilójú tó ní lórí ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí, tó sì ń ṣe àpèjúwe ọdún 2025 gẹ́gẹ́ bí ọdún ọ̀pọ̀ ànító àti àníṣẹ́kù. Nínú ìkíni ọdún tuntun èyí tí ó fi léde lórí ìtàkùn ayélujára rẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó ti ń pè fún ìṣọ̀kan àti ìgbìyànjú gbogbo wọn fún ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Ó sọ pàtàkì ìdí títàgbà tèwe tí wọ́n gbọ́dọ̀ fi rúnpárúnsẹ̀ sí mímú kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó ṣe àṣeyege, pàápàá jùlọ nínú ọdún tuntun èyí tó bọ́ sí yìí, tó sì ń rọ gbogbo àwọn ará ìlú láti kẹ̀yìn sí ìwà ẹ̀yàmẹ̀yà èyí tó lè mú ìpínyà, ìdàrúdàpọ̀ àti rògbòdìyàn wá. Dípò àwọn ìwà wọ̀nyí, kí wọ́n mú ìfẹ́, àpọ́nlé àti ìpamọ́ra ní òkúnkúndùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, yìnyínyìnyín ká tún lè ṣe òmíràn. Gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ni ó ti ń dúpẹ́ lọ́wọ́ gbogbo olùgbé ìpínlẹ̀ Èkó fún ìfọwọ́sowọ́pọ̀ wọn ní ọdún 2024 èyí tí ó ré kọjá lọ. Lórí ìtàkùn ayélujára rẹ̀ náà ni gómìnà ti ń fi ọ̀rọ̀ ìdúpẹ́ ọ̀hún sí, níbi tó ti mọrírì àwọn olórin lọ́lọ́kan-ò-jọ̀kan bíi Wizkid, Tiwa Savage, Burna Boy, Seyi Vibez, Olamide àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n wá fi orin dá àwọn ènìyàn lárayá ní àṣálẹ́ tó gbẹ̀yìn nínú ọdún 2024, tí ó sì kọ́gun sí ọjọ́ 1 oṣù kínní ọdún tuntun èyí tí a mọ̀ sí New Year Eve. Sanwó-Olú náà ni kò ṣàìdúpẹ́ lọ́wọ́ tèwe tàgbà fún gbogbo àtìlẹ́yìn wọn láti mú kí ìpínlẹ̀ Èkó kí ó túbọ̀ máa dára sí i, tó sì ń kí gbogbo wọn káàbọ̀ sínú ọdún tuntun 2025. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lúmọ̀ọ́ká oníṣòwò lórílẹ̀‐èdè yìí Isaac Fayose ni ó ti ń bẹnu àtẹ́lu iléeṣẹ́ amóhùnmáwòrán kan lórílẹ̀‐èdè yìí fún fífún gómìnà Bíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì ní àmì ẹ̀yẹ gómìnà tí ó ṣiṣẹ́ jùlọ ní ọdún 2024. Fayose ló ṣe fọ́nrán náà lórí ìtàkùn ayélujára rẹ̀ láti fi pe iléeṣẹ́ tẹlifíṣàn ọ̀hún níjà wípé kí wọ́n tọ́ka sí àwọn iṣẹ́ èyí tí gómìnà náà fi ṣe tó fi pegedé fún àmì ẹ̀yẹ yìí. Ó ṣe àpèjúwe àmì ẹ̀yẹ náà gẹ́gẹ́ bí òjòrò tí kò sì fi ẹsẹ̀ múlẹ̀ rárá, nítorí àwọn gómìnà mìíràn wà dáadáa lórílẹ̀‐èdè yìí tí wọ́n ṣiṣẹ́ takuntakun ní àwọn ìpínlẹ̀ wọn ju gómìnà tí wọ́n fún ní àmì ẹ̀yẹ ọ̀hún lọ, tó sì ń kí àwọn iléeṣẹ́ ọ̀hún nílọ̀ láti yéé ṣì àwọn ènìyàn lọ́nà nípa pínpín àmì ẹ̀yẹ.
Na wuruwuru, because for you to give someone the best governor, you suppose tell us wetin that person do. You gave it to Ekiti governor, Governor Oyebanji. How are you people arriving at this best governor? Because you are misleading the public.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lúmọ̀ọ́ká àgbà ọ̀jẹ̀ agbọ́rọ̀sáfẹ́fẹ́ Mo Abudu ni ó ti ń sọ̀rọ̀ ìwúrí fún àwọn obìnrin wípé kí wọ́n mú ọdún 2025 yìí ní pàtàkì láti mú gbogbo àlá wọn ṣẹ. Abudu ló mẹ́nuba àwọn ìdojúkọ èyí tí àwọn obìnrin máa ń rí láwùjọ, ní èyí tó mú kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin kí wọ́n má ní agbára láti mú gbogbo èròǹgbà wọn ṣẹ. Lúmọ̀ọ́ká Linda Ìkejì ló ṣe àfihàn fọ́nrán ọ̀hún níbi tí Abudu ti ń gba àwọn obìnrin ní ìmọ̀ràn wípé ẹni tí kòkó rẹ̀ báyè òun náà ló mọ̀ lọ, tó sì ń tẹ̀ mọ́ wọn létí wípé kí wọ́n má ṣe jẹ́ kí ohunkóhun jẹ́ gbèǹdéke fún wọn láti jẹ́ kí ènìyàn tí Ọlọ́run ti pinnu fún ayé wọn kí ó má wá sí ìmúṣẹ, tó sì ń rọ̀ wọ́n láti túbọ̀ máa jẹ́ obìnrin akíkanjú, ọlọ́gbọ́n, àti wípé kí wọ́n kọ́ bí a ti ń ran obìnrin ẹgbẹ́ wọn lọ́wọ́.
We all dream, but dreams without action are just wishes. Let your success be your revenge. Not revenge rooted in bitterness, but in proving to yourself and the world just how powerful and capable you are.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, Yorùbá bọ̀ wọ́n ní bí òkété bá fura ni kò ní dé igba alátẹ kó tó káwọ́ lérí. Èyí ló mú kí ìlúmọ̀ọ́ká agbọ́rọ̀sáfẹ́fẹ́ Very Dark Man kí ó máa gba àwọn olólùfẹ́ rẹ̀ ní ìmọ̀ràn wípé kí wọ́n fura sí àwọn ìwà èyí tí ó mú ìpadà sẹ́yìn dé bá ayé wọn ní ọdún 2024 tí ó kọjá. VDM ló ṣe fọ́nrán ọ̀hún lórí ìtàkùn ayélujára rẹ̀ níbi tí ó ti ń sọ bí ìwà títẹ́ ara ẹni lọ́rùn nípa ìbálòpọ̀ tá a mọ̀ sí masturbation bí ó ti mú ọ̀pọ̀lọpọ̀ àkóbá wọlé fún òun ní ọdún tó kọjá yìí, tó sì ń sọ bí ọ̀pọ̀lọpọ̀ náà bí wọ́n ti ní ìwà kan tàbí òmíràn èyí tí wọ́n ń bájà ní ìkọ̀kọ̀ láti borí. Níbẹ̀ náà ni ó ti ń rọ̀ wọ́n láti fi ọdún 2025 yìí ṣe ìpinnu tó le, kí wọ́n sì mú ní òkúnkúndùn láti jáwọ́ nínú rẹ̀ tàbí kí wọ́n fi tó ẹni tí wọ́n bá ní ìgbàgbọ́ nínú rẹ̀ létí.
So all of us fighting addiction, like myself that is fighting masturbation addiction, today is the 1st of January 2025. It is a new beginning. And from today, we can start By abstaining, right?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, bí ìlúmọ̀ọ́ká òṣèrébìnrin àti agbéfìmù síta Mercy Aigbe bí ó ti ń yayọ̀ ọjọ́ ìbí rẹ̀ tí ìkíní sì ń kọlu ara wọn lórí ìtàkùn ayélujára, ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ obìnrin tí orúkọ tirẹ̀ ń jẹ́ Michelle náà ni òun náà ti ń fi ọ̀rọ̀ dídùn pọ́n ìyá rẹ̀ lé láti máa fi kí ikú ayẹyẹ ọjọ́ ìbí. Michelle ló lo ẹ̀rọ ayélujára tirẹ̀ náà láti máa fi sọ irú inú dídùn tí òun máa ní láti rí wípé òṣèré náà jẹ́ ìyá òun, tó sì ń sọ nípa gbogbo ìrìn àjò tóun ti ìtọ́sọ́nà èyí tí òun rí gbà lọ́wọ́ ọlọ́jọ́ ìbí ní èyí tí òun kò lè fi ọ̀rọ̀ ẹnu lásán ṣe àkójọpọ̀ rẹ̀. Ó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún jíjẹ́ okun òun, ọlọ́rọ̀ ọgbọ́n àti ẹni tó fi ìfẹ́ òtítọ́ hàn sí òun nígbà tí òun ta sàgẹ̀rẹ̀ lọ́nà kan tàbí òmíràn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà olórin tàkásùfé ọkùnrin ní Ayọ̀dèjì Balógun tí ọ̀pọ̀ mọ̀ sí Wizkid ni ó ti ń ta àwọn olólùfẹ́ rẹ̀ lólobó wípé òun ti padà dé sórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni Wizkid sọ nígbà tó ń kí àwọn olólùfẹ́ rẹ̀ kú ọdún tuntun. Gẹ́gẹ́ bí àwọn àgbà ti máa ń wí pé kò sí bí òde ṣe lè dùn tó, ilé náà làbọ̀ ìsinmi oko. Èyí wá ní olórin náà fi ìròyìn ayọ̀ ọ̀hún léde tó sì fi ń tó àwọn olólùfẹ́ rẹ̀ létí. Lúmọ̀ọ́ká agbọ́rọ̀sáfẹ́fẹ́ ni Túndé Ednut ló ṣe àfihàn fọ́nrán ọ̀hún lórí ìtàkùn ayélujára tirẹ̀ níbi tí Wizkid ti fi ìròyìn náà léde, tó sì tún gba àdúrà ní kíkankíkan fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé ojú wọn tó rí ọdún yìí á tún rí òmíràn nínú ìlera pípé àti ayọ̀.
Happy New Year. Ẹ máa pẹ́ láyé, ẹ máa pẹ́ láyé, ẹ máa worry. I have a very important message for you today, Lagos, Nigeria. I want you to know that I am back home now.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa lọ nínú ọdún 2025 tá a wọ̀ yìí, ẹ máa rántí wípé àjùmọ̀bí ò kọ tàánú, ẹni tí Ọlọ́run bá rán sí ni náà ló ń ṣe ní lóore. Adébánkẹ́ Aládé lórúkọ tí èmi jẹ́. Ire àti ayọ̀ láòfìlà ọdún 2025 ìjà ó dàbọ̀.